Elédùmarè bá wa dáwọ́ ibi dúró lágboolé amúlùúdùn o. Ìbànújẹ́ òun ọgbẹ́ ọkàn ní ìròyìn àgbọ́sọgbànú tó jáde lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 24 nínú oṣù yìí, nípa ikú arẹwà òǹkọrin Ìsìláàmù ní Rukayat Ọlábísí Gawat. Ìyàlẹ́nu lọ̀rọ̀ ikú òǹkọrin nì náà jẹ́, tó sì ń ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyééfì pẹ̀rú ikú òjijì wo rèé. Èyí kò ṣẹ̀yìn bí ẹnikẹ́ni kò ṣe gbọ́ pé obìnrin náà ń ṣe àìsàn tẹ́lẹ̀ tàbó ní ìjàmbá ọkọ̀, àmọ́ tí wọ́n déédé kéde ikú rẹ̀ lójijì. Ọ̀kan lára àwọn àgbà àáfàá èyí tó fìlú Ìlọrin ṣe ibùgbé, Àáfàá Àríbidésí, ló kọ́kọ́ fi ìròyìn náà léde. Lẹ́yìn náà ni ọ̀kan lára mọ̀lẹ́bí olóògbé nì tó tún jẹ́ olùbádámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Èkó, Jubril Gawat, kọ sí ojú òpó ìtàkùn àgbáyé rẹ̀ pé ọ̀dọ̀ rẹ ni a ti wá, ọ̀dọ̀ rẹ náà la ó sì padà sí, pẹ̀lú àwòrán Rukayat Gawat. Ohun tó mú kí ikú obìnrin náà ó dunni jọjọ ní ti bí ìròyìn burúkú kan náà ṣe jáde ní nǹkan bí ọdún 12 sẹ́yìn nípa bàbá rẹ̀, ẹni tí ń ṣe agbóhùnsáfẹ́fẹ́ níléeṣẹ́ tẹlifíṣàn kan tó gbayì nípìnlẹ̀ Èkó, tó sì máa ń ṣètò tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn Islam, pàápàá jùlọ lákòókò ààwẹ̀ Ramadan. Ọkùnrin náà ló jáde nílé rẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí, àmọ́ tí kò padà wálé mọ́. Bẹ́ẹ̀ sì ni kò sí ẹnikẹ́ni tó lè sọ pàtó ibi tó wà, yálà ó ń bẹ láyé ni àbí ó ti kú. Lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí ni Rukayat Gawat fi ọ̀rọ̀ kan léde pé òun ṣì ń retí ìpadàbọ̀ bàbá òun láyọ̀ àti ní àlàáfíà, nígbà tó ń ṣe ìrántí ọdún 12 tí bàbá rẹ̀ ti dàwátì, láì mọ̀ pé ọlọ́jọ́ tirẹ̀ náà ò ní pẹ́ dé mọ́. Àdúrà wa ni pé kí Elédùmarè ó rọ gbogbo ẹbí, ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀ rẹ̀ lójú. Àdániwáyé bá wa dáwọ́ ibi dúró lágboolé amúlùúdùn o.